Alága ìgbìmọ̀ tó ń bá gómìnà dámọ̀ràn, bàbá Sẹ́nitọ̀ Hosea Ayọ̀lá Agboola, akínyìn o. Àti olùdarí ètò gbogbo tó ní í ṣe pẹ̀lú bá a ti máa ṣe gbogbo nǹkan wa lọ́nà tó tọ́ àti bó ṣe yẹ, general due process, àbí ọmọ wa Tara Adéfowópè. A sì kí olùdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ọ̀rọ̀ ààbò, ó kọ́ wọ́n ti gbọmọgbọmọ lẹ́nu ọjọ́ mẹ́ta pọ̀, CP Fatai Owóṣẹ́ni. Ọlọ́run ní jẹ́ ọ̀rọ̀ yín o, àsìta ìbọn òní dọ́dọ̀ yín lágbára Ọlọ́run. A sì kí olùbádámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ gbogbo tó jẹ mọ́ ètò òṣèlú, Honourable Babs Odùyẹyẹ. Àti kọmíṣánná tíá tó jẹ mọ́ ètò ìròyìn wọ́rọ̀ wà nínú níbi àwà yìí, Dókítà Wàsíù Ọlátúbọ̀sún, àkíyín lọ́pọ̀lọpọ̀. Orúkọ ìpẹ́ díẹ̀ o, gbogbo kọmíṣánná pátápátá wà ń bí o pátápátá, gbogbo ọ̀làdàkọ̀ fún yín bá a ti ń lọ, bá a ti ń bọ̀, ṣùgbọ́n àfẹ́dá yín lágara àwọn ọmọ ọmọ díẹ̀ díẹ̀ náà ni gbogbo ẹlẹ́mọ̀ wọnú ara wọn. Àwọn àbúrò kan ti ń bẹ tí ó wà lẹ́tẹ̀lẹ̀.
Thank you very much, Wale, for Your Excellency, we have a number of respondents on the Facebook, and they're asking a couple of questions. And somebody from Bauchi State is asking, what are you doing about the issue of security? That is from Rishi in Toro local government. There is Abdulkarim Akorede Ashley, and he's saying, what are you doing about the union fracas in Oyo State? Because after, I think this person is referring to the local governments, because after the court verdicts, I'm sure we are going to see some reactions from factions that are not happy. What are you doing about this? Folashayo Okoma says, wants to know what you want to do about the wire and cable road to Oganla, as well as the road to Nihot. And somebody has also said that he has information that the Oyo State government has given some parcels of land to herders in Arapaja, Odo-Ona Kekere area of Oyo State. How true is this? So, Your Excellency, those are some of the things that have come up on the social media. And I will still go back to my own question, Your Excellency, as I reminded
Nígbà ń lù tó ń lù, mo rò pé ní ń gbà lọ́wọ́ ni.
Ẹ ṣeun. We don't do things just because pé a fẹ́ kí ó dàbẹ̀ nípa ṣe nǹkan. Nígbà ní tí a bá fẹ́ ṣe, à á ṣe torí pé nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ àti nǹkan tó jẹ́ pé ó lè add value sí ètò ìjọba ni. Mo ní sọ pé torí pé a ti pé 2 years, so wholesale à á reshuffle cabinet. No. Àwọn tó bá ń ṣe dáadáa nínú cabinet, wọ́n máa bá ṣe wọn lọ. Táwọn kan wà tó jẹ́ mo ti reshuffle cabinet gan láì jẹ́ kó jẹ́ 2 years. Ẹni tó bá ṣe nǹkan tí mi ò fẹ́, tí ò wà consistent pẹ̀lú ètò ìjọba, we will ask them to go. Ṣùgbọ́n ẹni tí àwọn èèyàn bá ń ṣe ẹgbẹ́ yẹn ká ṣe, a máa ṣe iṣẹ́ tí wọ́n fún wa náà ni a máa ṣe lọ ni. So yes, by May 29, àwa náà á ṣe àyẹ̀wò internally nínú tó à ń ṣe pé o nǹkan ní kẹ́ ẹ ṣe ní kí iṣẹ́ ti ṣe ní ministry yìí or department yìí or agency yìí, kí ló tí issues bá wà tí ò ṣeé ṣe, àfẹ́mọ̀ why tí ò ṣe ṣe ṣe. Tó bá jẹ́ pé ẹni ó wà culpable, we ask them to go, I replace wọn. Ẹni tó bá dẹ́ ṣiṣẹ́ dáadáa but tó bá wà corrupt, I will ask them to go as well. That is a given. So we do internal check.
Internal checks.
Bẹ́ẹ̀ni, a dẹ̀ ensure pé the best is given to your state. Even àwọn tó jẹ́ permanent secretaries, tí wọ́n bá ṣe nǹkan tí a fẹ́, á ní pé kí wọ́n mú wọn kúrò níbẹ̀, kí wọ́n wẹ́ lòmíì tó wà competent tó lè ṣe iṣẹ́ yẹn.
Recently, kò tí ju bóyá ìjọ 3 àbí 4 ń sìn lọ, tí wọ́n ní kí wọ́n yọ ẹni tó wà ní Ìbàdàn Urban Flood Management Project, kí wọ́n yọ kúrò ńbẹ̀, kó lọ máa dúró sí ọ̀dọ̀ head of service. Àná ẹni tí mo yọ, church kan náà ló ń lọ pẹ̀lú daddy tó bí mi ní about pé ẹ láti investigate ní tó ṣẹlẹ̀. Wọ́n ní pé Ṣèyí Mákindé ó fẹ́ fi àwọn èèyàn ẹ̀ tí tó mọ̀, wọ́n ló fẹ́ kí wọ́n gbéṣẹ́ fún. But meanwhile, this project, kò ń ṣèjọba yìí ló gba loan ní ọ̀dọ̀ World Bank. The previous administration ni ó gba loan $200 million, $200 million. Káwa tó déjọba, wọ́n ti ná over $50 million ló bẹ̀. Ká tó déjọba, wọ́n ti commit another over $100 million níbẹ̀ tí wọ́n ti ṣe commitment. So ó kù bóyá $50 million tí wọ́n fi ṣe the next pool of work. That is the only one tí ìjọba yìí handle. But meanwhile, and you can check this, but mo dé, I look at the report, international bidding lẹ́sẹ̀, ṣùgbọ́n ẹni tó win contract láti build the office wọn níbí, Lebanese ni. Ẹni tó win this job, that job, they are Lebanese. And I said to the people, and I said to the World Bank also, say, look, èjì lọ́wọ́ nú níbí, but ìjọba continuum ni. Mo fẹ́ benefit fún àwọn aráàlú. And I want them, tí wọ́n bá fẹ́ ṣe irú nǹkan tí wọ́n fẹ́ ṣe tẹ́lẹ̀, I will not accept. As a matter of fact, mo gbà kẹ́ máa kówó yín padà lọ, kí wá bí a ṣe ṣe iṣẹ́ yìí fún ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé kẹ́kọ̀ọ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kẹ́ jẹ gbèsè fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n á san lọ́jọ́ iwájú, because kò ń ṣe pé owó yìí free. Owó yóò bá free, àwa la mọ ibi tí value wà. And I'm an engineer. Iṣẹ́ tí mo ṣe all of this while ni. So I sọ pé ẹ̀yọ́ kúrò ń bẹ̀, even though lè kún.
Bluetooth connected.
Kí ló rí lè ṣẹlẹ̀ ní inú ibẹ̀ yẹn? I made a promise to the people of Oyo State that I may not be right all the time, because Ọlọ́run nìkan lẹni tó gbọ́n tán, tó mọ̀ tán. I'm human. I may be wrong sometimes, but I will be honest to the people of Oyo State all the time. Bó bá ṣe rí ni màá ṣe sọ fún wọn. Bẹ́ẹ̀ni. The other questions tí ẹnìkan ní pé fracas wà ní NURTW. Bóyá ẹni ẹ fẹ́ dá fracas sílẹ̀ ni, bá máa dúró dé. Bẹ́ẹ̀ni, a máa dúró dé níbí. Èmi ò rí fracas. Yes, court judgement wà tó sọ pé government is wrong at the state level láti yan park manager. Okay, fine. Ó dẹ̀ lọ sí ẹni tó dájọ́ lọ sí section constitution tó sọ pé park management tó iṣẹ́ àwọn local government ni. Yes. Mo acknowledge pé we were wrong. Ìjọba, we were wrong láti ṣe at the state level because Oyo State Ministry of Works and Transport ni wọ́n ṣe. But based on that judgment, láti sọ fún àwọn local government now, ẹ lọ ṣe ojúṣe yín, ẹ lọ ṣe nǹkan tí ó fẹ́ ṣe. So how would that bring a fracas ní ẹ wá sí NURTW? If anyone is planning anything, mo ń fi àsìkò yìí rọ̀ wọ́n pé they shouldn't. Tí challenges bá wà, they should come to us. We will sit down and find the solution sí. Ẹ ra pé this is the first time láti jọ́ tí èmi ti ń rí tí wọ́n ń ṣèjọba, ẹ lè lọ trace ẹ̀ padà.
Every time tíjọba tuntun bá dé tí wọ́n fẹ́ gba garage, they must kill themselves. But this is the very first time nígbà tá a dé ní May 29, 2019, tí a mú a new arrangement wá fún ètò àwọn tó ń ṣe iṣẹ́ ní garage, and it's been peaceful láti gbà yẹn, and we will continue on that path.
So still on this issue of this person said the Arapaja Odoona Kekere, that the state government has given some portion of land to Fulani herders.
Ẹni tó bá sọ bẹ́ẹ̀, mo rò pé bóyá ẹni yẹn ó lè wà lára àwọn ọlọ̀tẹ̀. Wọ́n mo sọ́rí o, because òmò ẹni tó sọ, ó lè jẹ́ pé nǹkan tí ẹni yẹn gbọ́ ni o, but èmi ò gbọ́, èmi ò dẹ̀ rí, èmi ò dẹ̀ fọwọ́ sí ìwé kankan to give away. As a matter of fact, I was at Nigerian Governors Forum meeting 2 days ago ní Abuja, and my own contribution níbẹ̀ ó ní pé, look, tẹ́ bá wo communique tó jáde, we mentioned something about the national livestock program. Nítorí mi sọ níbẹ̀, which I am standing by it, ni pé ọ̀rọ̀ pé ẹ fẹ́ sin màálù, ẹ fẹ́ sin ewúrẹ́ àti àgùntàn, ọ̀ ẹ fẹ́ ṣe ẹja, private business ni. Private people should do it. Tó bá ti fẹ́ ṣe, ẹ lè lọ ra lẹ́yìn ẹni pé màálù lẹ fẹ́ máa sìn nínú ilẹ̀ yín. It is your private business. Government should not champion it, and that is my position.
Ìjọba.
Ẹ ṣeun, ẹ gómìnà wa, ẹ kú làákàyè, ẹ kú àtúntò nù. Ọláwálé ti dúpẹ́ lọ́wọ́ yín, pàápàá jùlọ lórí àwọn tí Ọlọ́run níjọba yọ gbà sẹ́nu ọṣẹ́, àwọn ti TESCOM gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àti teaching àti non-teaching. Èmi náà tó fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín lórí àwọn àkàndá, àwọn people living with disability. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tiwọn. Wọ́n ń kọ́ni rékì, wọ́n sì ń kọ́ni rékì ọlọ́wọ́ ọ̀sán yín tí ń da yín mọ̀ràn lórí ọ̀rọ̀ wọn. Kí ló ń kọ́ ẹ ayé kan bí wọ́n ń kọ́ni rékì wọn. Wọ́n wá ní ó tún kù nìbọn ró, torí pé lọ́pọ̀lọpọ̀ iléèwé, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti lọ farahàn, wọ́n ti lọ gbàṣẹ́ wọn. Iléèwé tó ti ń bẹ ládùúgbò tiwa, èèyàn tó ní ìpèníjà ojú méjì ló ti wá wọṣẹ́ báyìí. Ṣùgbọ́n lára tí wọ́n tún ní àtún béèrè fún ni gbèsè mọ́ pẹ́tọ̀ iṣẹ́ tí wọ́n àkànṣe ni, ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà wọ́n tún nílò. Wọ́n ní àwọn ìwà mẹ́tò tíjọba ń ṣe lórí àti pèsè àwọn nǹkan yìí sílẹ̀ fún wọn tí ó lè ràn wọ́n lọ́wọ́ láti ṣojúṣe wọn láwọn iléèwé tẹ́ ẹ gbé wọn lọ.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Ẹ rí i pé ìgbà tíjọba yìí dé, ẹ lọ wo budget, àwọn kan la ṣe budget 2019. Ìgbà tó a dé, a realign budget yẹn in the middle of the year. For the very first budget táwa ṣe, òní budget 2020 àti budget 2021 yìí. Before now, ẹ dẹ̀ lọ wo performance wọn, because ọ̀tọ̀ ni pé káwọn èèyàn kọ́ pé a fẹ́ ná iye báyìí. Tó bá wá di end of the year, ẹ lọ wò ó pé kí ni percentage nǹkan tí wọ́n fẹ́ pé àwọn fẹ́ ná sí iye tí wọ́n ná. Ìgbà tí à ń ṣe campaign, I promise the people of Oyo State pé Oyo State o, we must meet up with UNESCO standards. So at least 20% nínú ìdá 20 Nínú 100 must be committed to education.
Bẹ́ẹ̀ni, nínú 100. Náà wà.
Bẹ́ẹ̀ni, àní tá a dẹ̀ ṣe nìyẹn. Tó bá wo 2019, the budget performance wa across Areas for the first time ó wà above 60%. Ní ìjọba previous government tí a máa ń rí ní 35%, 37 was the highest tari. So a ti appropriate owó ta fún pé most of the things ní education tó yẹ ká ṣe, à ṣe. And ẹ rántí pé not only ni pé a face COVID-19 ní 2020, we also faced the economic meltdown. And pẹ̀lú gbogbo ẹ̀ náà, a sì ṣe alàkàkà. Táwọn èèyàn bá béèrè pé bó lẹ ti ń rí owó wáyé, báwo lẹ ṣe ń rí kíní ṣe, it's very simple. Ibi tí gbogbo àwọn ibi tí holes wà, ibi tí nǹkan ti ń jò jáde, tí nǹkan ti ń jò jáde, gbogbo ẹ̀ ni à ń block. Mo ti bá àwọn kan sọ̀rọ̀ tí wọ́n ní à pé tertiary institution, the consultant àti síbẹ̀ ó wà high handed, òun ni ó ti gba iṣẹ́ lọ́wọ́ àwọn governing council kìíní kankan kan bẹ́ẹ̀. And I call them, wọ́n ní ó dáa, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ governing council, ṣé consultant ni ó ń sọ fún yín pé ok o, administrative things, ẹni tó bá yẹ kó ẹni tó due fún promotion, ẹni tó yẹ kí iye báyìí ló yẹ kẹ́ ẹ gbà, ṣé consultant ló ń ṣe yẹn fún yín? Wọ́n ní no. Kí ni consultant ṣe? Ó kàn wo báwọn ṣe náwó ni. Mo fẹ́ kí anybody já mi. Ìgbà tí complaint wà, I called the consultant and mo pè wọ́n pé okay, kí ló rí ní ìṣẹ̀lẹ̀? They gave me their report. Ní Poly Ìbàdàn lónìí, they have saved over ₦1 billion tó sì wà nínú àkáǹtì wọn bá a ṣe ń sọ̀rọ̀ ẹ, tí mo ní pé okay, that money tẹ́ ẹ save yìí, ẹ lọ wá bí ẹ ṣe fi ṣe capital project nínú ibẹ̀ yẹn. Yes, I know mo ti dí àwọn ọ̀nà oúnjẹ àwọn kan lọ́wọ́, ṣùgbọ́n kó má bínú. Bẹ́ẹ̀ ni, kó má bínú, mo ti dí ọ̀nà oúnjẹ wọn. Wọ́n á rí ọ̀nà míì tí wọ́n fi máa jẹun. Bẹ́ẹ̀ ni, we create new avenues tí àwọn èèyàn á fi máa sọ pé okay o, ẹni tó bá ní nǹkan gidi ṣe o, á jẹun. Ṣùgbọ́n ẹni tí ó jẹ́ pé Commonwealth ti wá, ó ní wọ́n máa dọ́gbọ́n kó sápò, wọ́n tó máa bú wa tó bá dé gbòòrò pé àwọn mẹ́kẹ̀ ẹ̀ ṣe kìíní kan. Wọ́n béèrè lọ́wọ́ pé ṣe business wo lẹ ṣe fẹ́ fi kọ́ru ilé ìfẹ́ fi ṣe kìíní kan? Wọn ò ní because sí business kankan tí wọ́n ṣe ju pé ẹni tí ẹ rí ẹ tí eégún lé lọ, ẹ lábẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ lábẹ́ ẹ tí eégún lé lọ, ẹ rí ẹni tí ó jẹ́ pé ó wà lórí pé àṣé kí n lọ, àṣé kí n má lọ ni ẹ̀kọ́ wọ́n bọ̀ lápò ẹ̀ mú iye Bẹ́ẹ̀ ni, ẹyọ tó wà lápò ẹ̀.
Ẹyọ tó bẹ lápò rẹ̀.
So we all have to take a decision pé how do we create prosperity ní ìlú wa? Most of the things tí à ń ṣe, even when I took the decision láti impose curfew àti láti shut down social market, I thought twice about it. The day before ni àwọn security heads of our security agencies ti wá tí wọ́n ní pé ó ẹ jẹ́ ká ti market yẹn, ẹ jẹ́ ká ṣe kí mo nílò àwọn kan kọ́bọ̀ tọ́rọ́ tí wọ́n ń ṣe níbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ń rí i.
Ó ní ok, tẹ́ bá shut down àwọn tó tiẹ̀ ní apá tí wọ́n fẹ́ ṣiṣẹ́, tí ẹ prevent wọn from doing that, some of them will be going into illegal things because they must eat. So I told them pé look, look, ẹ lọ dominate ibẹ̀ yẹn and then ká owó tó bá fi máa dijọ́ kejì. But because of the unfortunate incident tó happen overnight, I had to shut the place down. And when I went to Ìgbà tí mo lọ sí ṣáṣá pẹ̀lú àwọn governors yìí, I was looking at the faces of the people. Mo rí i pé ebi ti bẹ̀rẹ̀ sí pa wọ́n again. Bẹ́ẹ̀ni, that was why I was forced to make that statement wípé, look o, I will reopen this market tí gbogbo yín bá papọ̀ padà, tẹ́ fọwọ́sowọ́pọ̀, tẹ́ sọ pé ókè o, ẹ̀ jà mọ́ àwọn tẹ́ bá fi ṣe aṣojú yín tó yẹ kí wọ́n máa wá bí ọjà ṣe tòrò, bí a ṣe ṣe, tí gbogbo wọn padà tẹ́ wá bá mi, I will reopen the place because it is not sustainable kí ẹ seal means of livelihood àwọn èèyàn. So what I will say to people, àtẹni tó fẹ́ jẹ gómìnà ní 2023 ni o, àtàwọn tó fẹ́ jẹ ti 2027 ni o, kí wọ́n jọ kí wọ́n jẹ́ ká create the environment tí àwọn èèyàn wá wà tí wọ́n á ti prosper for. Once we have that, nítorí káàkiri bá fẹ́ jẹ, Ọlọ́run á jẹ́ kí wọ́n jẹ.
Àmín. Ẹ ṣeun. Àfẹ́ dà yín láàmú pọ̀ náà, ṣùgbọ́n síbẹ̀ yóò á dà yín láàmú. Torí pé ìbéèrè tí ń bẹ lọ́wọ́ ó jogún jọgbọ̀n lọ. Gbogbo àsìkò tá a sì ní náà ti ń lò lọ. Ṣé wàá rí àwọn àmọ̀ bá nǹkan ti gbọ́ pé nígbà tí gbọ́ lórí rédíò àti tẹlifíṣàn pé ẹ̀ ń bọ̀, ẹ wò ìwéré tí a ti fi béèrè béèrè lóríṣiríṣi, àwọn àti kankankan nígbà tó lè bá wọn rè.
Some of them, tẹ́ ẹ̀ bá lè ṣe tán, ẹ hand it over to.
Ẹ ṣeun.
And I will tell you something. Ṣe rí, because in the past trust deficit wà láàrin ìjọba àtàwọn aráàlú. Tí àwọn èèyàn bá sọ pé nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ sí wa, tíjọba bá dé pé ẹ ok, à á yẹ̀ wò, à á ṣe nǹkan tó yẹ ká ṣe, wọn ò ní gbọ́ anything mọ́. So àwọn èèyàn ti wá assume pé wọ́n á lọ sọ́dọ̀ ìjọba, wọn ò kúkú ní ṣe nǹkan kan náà. But ìjọba yìí yàtọ̀. HOS tó wà níbí nísìn lánàá, àwọn kan maybe bí December or November last year ni wọ́n wá sọ fún wa pé àwọn Ọ̀yọ́ Road Transport Maintenance Agency, I think it was during the lockdown, ta ní pé kí curfew wà káwọn èèyàn má wá, interstate lockdown, wípé wọ́n mú àwọn onímọ́tò, wọ́n mú àwọn mọ́tò àwọn wá, wọ́n mú wọn, wọ́n ní kí wọ́n san 50,000, wọ́n ṣe kínní kan ₦50,000, wọ́n sọ wọ́n ṣáà kó complaint yẹn wá àti petition. I called them personally and we met with them. A pe OYSHIA, a pe àwọn náà, wọ́n sọ gbogbo nǹkan tí wọ́n sọ. Mo dẹ̀ ní pé head of service, ẹ lọ investigate kínní. Wọ́n dẹ̀ mú report investigation wa wá fún mi àná. A pe gbogbo àwọn tí ó kọ petition yẹn, mo dẹ̀ fún wọn ní feedback pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Ìwọ owó tí wọ́n gbà lọ́wọ́ yín, wọ́n á dá padà fún yín. Ṣé ẹni ọ̀dà tó ń wà tí ẹ fẹ́ kí a ṣe? Ó dẹ̀ sọ fún mi pé n tó nǹkan fẹ́ ká ṣe ni pé kí institution yẹn, kí wọ́n reform ara wọn so that àwọn ẹlòmíì wọn ò ní kó sínú irú problem yẹn. Mọ́gàjì Akínfágbèmí dẹ̀ jókòó síbẹ̀ and I told him pé you heard what they said. Òun náà wá sọ fún head of service pé, but ṣé iye petition tó ń wá, ṣé kò tí reduce ni? And the head of service ní ó ti reduce lóòótọ́. And I now told him pé yes, petition ti reduce, but we still need to reduce it further. So this government were trying to ensure pé that trust deficit abridge ẹ̀. Ṣé rí tí, of course, tó bá jẹ́ ìbí ní godfather ni tí wọ́n ti bá mi sọ fẹ́nìkan pé ẹ lọ yíbò kìíní kan, ẹ ṣe báyìí fún un, mo ní lè ṣe nǹkan tí mò ń ṣe. But because I know pé individuals tó wà on the street, they are the ones that voted to bring about this government. So I will always go back to them láti sọ pé, look, ìjọba yín tẹ́ ẹ fi sí mi, a lè ká bá ṣe àwọn nǹkan kan tí kò tẹ́ yín lọ́rùn, ẹ sọ fún wa. We will listen to you because you brought us to the dance floor in the first instance and we are accountable to you.
Àwọn yẹn náà sì máa lọ sọ nígboro ojú wọn rí nínú àjọṣe wọn pẹ̀lú ìjọba.
ní àná Tó ṣẹlẹ̀ lánàá ni mo sọ ẹ́ because We are going out of our way láti build the trust again between the people and their government.
Ẹ jẹ́ àwọ̀ àwọn àwọ̀ ìfẹ́ kankan tó wá di méjì mẹ́ta. Eléyìí wá lọ́tọ̀dọ̀ àwọn kan, wọ́n ń bẹ̀bẹ̀ náà ní letter of appeal wọ́n pè. Wọ́n lọ́wọ́ tó àwọn òṣìṣẹ́ ìjọba kan tí wọ́n sọ wípé wọ́n yí ìwé ẹ̀rí, tí àwọn kan sì wà lójú kan náà tí wọn ò mójútọ́rọ̀ ara wọn. Wọ́n náà tí a bá yín, wọ́n lè sì rí àwọn èsì dúró, èsì gbálàyé àwọn èsì sọ fáwọn wípé ṣé ẹ fara mọ́ ká tó yín yẹ̀wò. Wọ́n náà lọ yá, wọ́n nínú yín dè, wọ́n lè fi yé àwọn wò, àwọn tí ìwà gbọ́ nǹkan kan.
Wheel of justice díẹ̀ díẹ̀, bẹ́ẹ̀ ni, díẹ̀ díẹ̀ ló máa. I believe pé wọ́n ń ṣe àyẹ̀wò lórí iṣẹ́ wọn. Ó ti tó bí ẹ̀ẹ̀mẹ́ta ńsìn tá a ti lọ sí EXCO ní Ọ̀yọ́ State, tá a ti sọ̀rọ̀ àwọn tí wọ́n dá dúró lẹ́nu iṣẹ́, bóyá ẹlòmíì gan ni wọn ò ṣẹ̀, wọn ò kàn láì kojú wọn ni pé ẹ mọ̀ wípé a former governor ó ní ó máa ń sọ fún mi pé bí mo forúkọ bọ̀ wọ́n láti rí, wọ́n ní pé school táwọn lọ, táwọn ní senior kan nígbà yẹn, ó wicked. Ẹ ṣe o, ẹ ṣe o, tó bá fẹ́ nà yín, á nà yín. Kó lè pe àwọn pé ìwọ yìí pé, ah, mo ṣe ń wo ẹ yìí, ó fẹ́ bú mi ni. Ẹnu ẹ tí bó o ṣe ṣe tó fẹ́ bú mi ni, dábàá gba lẹ́nu pé má bú mi o, kò sì tí ì bù. So there are some people bẹ́ẹ̀ tó jẹ́ pé nínú àwọn ìjọba tó lọ, wọ́n kàn wó ní pé mi ò kàn láì kojú ẹ̀ yìí, wọ́n á dẹ̀ ní kán máa lọlé. Àwọn ẹlòmíì wọ́n ń ṣe nǹkan náà tó jẹ́ pé n tí wọ́n ṣe, ó yẹ kí wọ́n reprimand wọn ni, or ẹ mọ̀, give them a slap by the wrist and then they move on. So gbogbo àwọn yẹn tá a rí pé cases wọn, àwọn kan dẹ̀ lọ sí court, àwọn tó lọ sí court tí wọ́n gba judgement, gbogbo wọn ni mo ní pé ẹ gbà padà, because a fẹ́ jẹ́ ìjọba tí a máa rúfin. Bẹ́ẹ̀ ni mo ní gbogbo wọn ni wọ́n gbà padà. Àwọn kan ní pé àwọn náà, the same thing táwọn yẹn ṣe, òun ni àwọn náà ṣe, ẹ ti gbà wọn padà torí pé kóòtù ṣe kínní. Ó dà, ẹ̀yin náà ṣe kínní, ẹ wò ó nínú wọn kí ẹ ṣe analysis fún wa. A ti lọ sí EXCO lẹ́ẹ̀kejì, a ti lọ lẹ́ẹ̀kẹta, and we will continue to go because tí iná ò bá tán láṣọ, tán lè kan náà títí títí tí a fi resolve problems wọn.
ẹ̀jẹ̀ ìpínlẹ̀
We continue to look at it.
Àwọn tíṣà kan náà tó kọ̀wé, wọ́n láwọn jẹ́ àwọn tí ẹgbẹ́ kù ṣe secondary láti primary lọ sí secondary.
Èmi kọ́ mo second wọn. Ṣé wọ́n ní àwọn la second àwọn?
Ìjọba náà wọ́n bá ń fi sí náà.
Bẹ́ẹ̀ ni àwọn.
Ó ti jẹ́ pé nǹkan bábá àti tí ọ̀dà àti tó kù díẹ̀ náà rẹ̀ faramọ́.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tí problem bá ti wà ń bẹ̀ láti some 2011, some 2013, but problem yẹn ti wà fún bóyá ọdún 8, ọdún 9, ọdún 10, ṣùgbọ́n fẹ́ ká ṣe láàárín ọ̀sẹ̀ kan, kò lè possible.
Láti ti fún wọn nílò pé fẹ́ yí ẹ̀yẹ̀ wò.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n a lè mọ̀ pé Olúwa tí wọ́n sàmọ̀ bèrè náà ni.
Ẹ bẹ́ẹ̀ ni, iṣẹ́ tí wọ́n rán wa náà ni, àwa náà níṣẹ́ kó sú wa náà ni. Tí issues bá ti ń jẹyọ, a máa wò ó, a dẹ̀ máa ṣe nǹkan tó tọ́ àti tó yẹ. Yes, I'm aware of this, mo aware of their case and I engage àwọn both the TESCOM àti àwọn SUBEB.
SUBEB.
Bẹ́ẹ̀ ni, àti I engage wọn. And also, ṣe wá wú rí i pé ọ̀tọ̀ lẹ́ni tó ń sanwó fún TESCOM, ọ̀tọ̀ lẹ́ni tó ń sanwó fún SUBEB. SUBEB, àwọn local government ló ń sanwó fún wọn. TESCOM, àwọn state government ló ń sanwó fún wọn. So ẹ ń láti wò ó dáadáa pé ókè o, ta ló lè bí àbọ́dì yìí, ta ló ní slack nínú owó tó ń wọlé àti nǹkan kan bẹ́ẹ̀. But kí wọ́n kàn máa wò ó pé àwọn tẹ̀ ń sọ yìí, ṣé wọ́n ń gbowó oṣù àbí wọn ò gbowó Bẹ́ẹ̀ ni, owó oṣù ń lọ.
Owó oṣù ń lọ. Owó oṣù ń lọ.
Kí wọ́n fún wa ní time, we will definitely resolve it.
Your Excellency, we have some WhatsApp messages, and about five of them. I just want to ask you about the DPO that shot Amotekun Corps in Surulere, Ogbomoso. Number two, please do something about Omonile and land grabbers in Oyo State. Olayinka from Airport says, please do something about Airport Oremeji Road. Sir, what are you doing as regards refuse disposal in Oyo State? And finally, the person is saying, LAUTECH, what is the position of the state government on LAUTECH now?
Ẹ ká bẹ̀rẹ̀ pẹ̀lú the last one. What is the position of the state government on LAUTECH? LAUTECH is supposed to be a citadel of learning. University, èmi Unilag mo lọ. Mi ò mọ ibi tí lecturers mi ti wá. Mi ò mọ ibi tí VC ti wá. And the product Unilag, gbogbo àlà ń ríra wa all over the world. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀rọ̀ ownership ó ti yanjú.
Bẹ́ẹ̀ni.
LAUTECH now belongs solely
To Oyo
To Oyo State.
To Oyo State.
Àdúgbò ẹ̀.
Bẹ́ẹ̀ni. And ọ̀rọ̀ even farmers, herders nǹkan tó à ń ṣe, I told the people pé láti resolve ẹ̀, kò ń ṣe pé kí threat wà láti bí sọ̀hún and all of that, because ìgbà tá a dé ọ̀rọ̀ LAUTECH, àwọn governors méjì from the same party, first PDP PDP, wọn ò lè rí yanjú. Secondly, APC APC, wọn ò lè rí yanjú. Ṣùgbọ́n PDP àti APC A rí yanjú.
lọ́wọ́ àyànjú ẹ̀. Ọpẹ́ ni.
Báwo la ṣe rí yanjú? Mo lọ bá brother mi, Governor Oyetola, pé look, objective university ni pé kí wọ́n produce àwọn products tó jiná, tó yàn, tó yanjú, tí wọ́n lè contribute sí economy not only Ọ̀yọ́ àtọ̀ṣun but Nigeria and even the world. That objective is not being realized pẹ̀lú crisis yìí. If you can take over the university, ẹ máa mú lọ, but ẹ jẹ́ kí objective ẹ̀ kó wà realized there. If you don't want to take it over, I am ready to take it over. Let us sit down and work out the details. So even táwọn yẹn bá lọ sójú ogun, ọ̀rọ̀ náà wọ́n á sì jókòó padà náà ni wọ́n á sì sáyìn níjọ́ kan, wọ́n á jókòó pé okay o. So for LAUTECH, Oyo State government will ensure pé the objective ó wà realized, and will continue to do what is just, what is right ní LAUTECH. The governing council one, we should have it in place within the shortest possible time, maybe another one week. I promised 2 weeks before. I think we're working on that. And then once the governing council bá ti wà in place, they will in turn ensure pé management tuntun wà ń bẹ̀ o. Ọ̀rọ̀ pronouncement tí mo sọ nípa College of Agric àti Natural Sciences wọn, they will ensure pé wọ́n actualize it. For me, is to own the vision and then let the people know, and they will run with that. And I'm sure pé it will be they'll be running, they'll be up and running very soon. Only November to December last year ni àfọwọ́síwèé pé òkè LAUTECH ti di kí ló ti di Ọ̀yọ́ State. Àwọn kan wá, wọ́n ní pé wọ́n jẹ àwọn olówó oṣù, wọ́n ṣe kinní kan. Wọ́n sọ fún wọn pé so láàrin ọ̀sẹ̀ 7 yìí, 6 sí 7 yìí, January àti February tí ó ní ọ̀rọ̀ owó oṣù wá jáde, mo wá lọ ṣe investigation. Mo rán àwọn kan lọ síbẹ̀ lábẹ́lẹ̀ pé lọ sọ fún ẹ, lọ bá mi wò ó pé kí ló ṣẹlẹ̀. Wọ́n wá sọ fún mi pé the current vice chancellor wọn, òun ló instigate àwọn union ní pé tí.
Ọ̀yọ́ State bá ní 8 billion láti lọ san fún Ọ̀ṣun to take the university, ẹ wo salary tí wọ́n ń jẹ yín, tí wọ́n ń ṣe kínní, ó yẹ kẹ́yìn náà lè.
Díẹ̀ kọ́lọ̀ lẹ́wàá sọ owó tó wù mí, ó díẹ̀ díẹ̀ lẹ́wàá sọ.
Tó bá jẹ́ military regime ni, ìjọ tí wọ́n ti wá report fún mi padà ni màá ti fire pé kó máa lọ. But this is a government founded on rule of law. It is not my own work to say fire him. I can do that, but ó lè lọ sí court. Tó bá win, wá ní ó win Ṣèyí Mákindé.
Wọ́n lọ fẹ́ ìṣèlú bá dé.
So ó yọrí pé ókè o, ẹ jẹ́ kí ní governing board kí wọ́n wà ń bẹ̀, kí wọ́n lè lọ ṣiṣẹ́ wọn. If they ṣé bá jẹ́ pé tí èmi lọ sọ pé kí wọ́n find out bóyá àwọn kan ló wà bàjẹ́ ni, àwọn yẹn á mọ̀. Tó bá lè jẹ́ pé òótọ́ ni, wọ́n á mọ̀, wọ́n á ṣe nǹkan tó tọ́ àti tó yẹ tó bá débẹ̀.
Lórí ọ̀rọ̀ kẹ́ẹ̀tọ́ lọ orí rẹ́fíìsì ẹ̀dá kan, lórí ọ̀rọ̀ LAUTECH náà kọ́ kókó kó pọ̀. Wọ́n dá mi lójú pé ẹ̀rí ń jáde níjọ́ wọn àná nígbà tẹ́yìn jáde sùkúù ní làtẹ́ lọ, ó gbé ìwé ẹ̀rí lọ ni.
Bẹ́ẹ̀ni.
Káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, gbogbo iṣẹ́ tó ṣe, ìwé ẹ̀rí rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n àti wíwá ẹgbẹ́ láti ọdún 2015 títí dá òkú tá à ń sọ̀rọ̀, wọn ò tí ì bàtà buké òrìjínà ní LAUTECH gbogbo ẹ̀tọ́ jáde. Ẹ̀rọ bá a sọ yẹn náà fún àwọn.
Tí igi bá ré lu igi.
Nítorí ẹ̀ lákọ̀ọ́kọ́.
Bẹ́ẹ̀ni, 2019 lèmi déjọba bẹ́ẹ̀ ṣe 2015. Ok, issues ti wà láti 2015, but some of those issues, ẹ rí i pé ó lè wà linked mọ́ ọ̀rọ̀ ownership structure tó ń ṣe níbẹ̀. Bẹ́ẹ̀ni. When I came in, àwọn tó ń represent Ọ̀yọ́ State ní governing council LAUTECH, Professor Afolabi and some others, they are people tí mo respect very well. But when it comes to the issue of Oyo State and what we have to do, I will fire my, well, my father is dead now. But I will, kò sí ọ̀rọ̀ ọ̀rẹ́ ń bẹ̀, ojúṣàájú, I will do what is right. And then later, if you still want to continue to be my friend, so be it. Tó bá dẹ̀ ní pé àṣọ̀rẹ́ mọ́, wẹ́ẹ́ tó bá jẹ́ mò ń wá sílé yín náà tẹ́lẹ̀, màá wẹ́ lómi tí wàá máa lọ sílé wọn ní after tí àbáṣọ̀rẹ́ mọ́. So this issue will be resolved. People should be patient. Bẹ́ẹ̀ni, they should be patient. Ìgbà tí nǹkan tí a ti ń bá yí for years now, ẹ fẹ́ kó jẹ́ pé within 6-7 weeks a ti ṣe, we will resolve all of those issues.
Wọ́n ní sùúrù.
Wọ́n á ṣe, in fact, wọn ò ṣe convocation náà, ó ti tó bí convocation mẹ́ta, méjì ọ̀ mẹ́ta tí wọn ò tí ì ṣe. So we will do all of that. They should give the new governing council and the new management, they should give them time láti consolidate and do what is right. Ẹ sọ ọ̀rọ̀ waste disposal. Waste disposal ní Ọ̀yọ́ State, ìgbà tá a dé, tẹ́ bá wo picture Àwòtán dump site, it was a sorry state. When I went there for the first time, àwọn èèyàn ti move out kúrò ní area yẹn. Wọ́n ti move out torí pé the odour, the groundwater, gbogbo ẹ̀ ló ti wà contaminated. But when we came in, we cut the dump site. Gbogbo ibi tí wọ́n ti máa ń dalẹ̀ sí ojú títì, gbogbo ẹ̀ ní àtìṣe. And then I will be commissioning the new dump site. Actually, kò ní dump site mọ́, it's landfill.
Landfill.
Bẹ́ẹ̀ni, on the 26th of February, I will commission it. It is ready to spend the money. Tí a bá lè ti commission yẹn, wọ́n mọ̀ sí Ajákànjà. Wọ́n dẹ̀ ń ṣe, also they are doing remedial work ní Lápìtẹ́ right now. But the new architecture, ẹ mọ̀ wípé tẹ bá fẹ́ change nǹkan is always very difficult.
Àwọn àlejò ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn èèyàn ti wà used mọ́ pé ókè o, tẹ bá fún mi ní the PSP wípé tẹ bá fún mi ní area yìí tó.
Jẹ́ area àwọn olówó, wọ́n kú sanwó, ibẹ̀ ni wọ́n ti lọ kólẹ̀ wọn. Kò sẹ́ni tá a lọ sí àwọn areas tó yẹ pé wọn ò ní sanwó láti lọ kólẹ̀. But the new architecture, wọ́n sọ pé, look, we a fẹ́ kí àwọn PSP, àwọn tó ń kólẹ̀, tó jẹ́ pé tó bá rí bẹ̀ ní ojú títì, gold ni wọ́n máa rò pé àwọn ń rí, torí pé ilé iye ilẹ̀ tẹ́ bá kó wá, tẹ́ kó wá sí dump site yẹn, òun ni owó tí a sọ fún yín. So àwọn tí ẹ ti tẹ́ fẹ́ gba, àwọn tẹ́ fẹ́ gba àdúgbò olówó lọ́wọ́ wọn, àwọn tí ń rò pé, look, ibi táwọn ti ń bọ̀, ibi táwọn ti ń bọ̀ tí wọ́n ń sanwó báwọn ṣe fẹ́, torí olówó ò ní fẹ́ kí àdúgbò òun dọ̀tí. Ǹjẹ́ àwọn máa rí tó iye táwọn ń rí níbẹ̀ nínú new arrangement yìí? A rẹ̀ ní pé ẹ farabalẹ̀, ẹ ti ẹ̀jí ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ká máa ṣe Bẹ́ẹ̀ ni issues lè wà ń bẹ̀.
Kárí ibi tí ó yọ.
Tí issues bá wà, we will come back and sit down and try to address those issues. But the new architecture will kick in with the commissioning of the Awotan dump site on the 25th of
Àwọn ìbéèrè míì náà tó jẹ ní ìfẹ́ òwe, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà a ní ìfowópamọ́ ní dátọ́mì gómìnà àbí wò wá ni àtúnwọ́ dátọ́mì ká tó lọ ilé agbára. Tó èyí tí.
To grazing conflict between Fulani herdsmen and indigenous farming communities in the Ibarapa axis of the state that has in recent time led to criminality with loss of lives and properties. Governor Seyi Makinde of Oyo State on Sunday evening left Ibadan, the state capital, to Ibarapa zone in order to sue for peaceful coexistence among the residents and to show that the state government is very much with them. On governor's arrival in Igbora, people came out in their hundreds to receive him as he made his way to the residence of the PDP stalwart, where he held a night security meeting with some political appointees from the zone. The meeting provided an avenue for the stakeholders to give account of the frosty relationship between the people of Ibarapa and Fulanis, while they also provided various solutions to the menace. Addressing newsmen immediately after the meeting, Governor Makinde expressed regret on the lives of those allegedly killed by the herdsmen. He however said that the best solution to the problem was to avoid further killings by the disgruntled elements.
The problem is a collective problem, and I can see the commitment from everybody to find a solution to this. I feel the pain as well, and I believe with everybody coming together, we'll be able to tackle the problem.
The governor continued his sojourn of Ibarapa on Monday, and he had different meetings with traditional rulers from the zone in Idere and the people of Igangan at Igangan Town Hall. Governor Makinde, who appealed to traditional rulers and the subjects to exercise patience while his administration is tackling the security problem of the zone, charged them to work hand in hand with security outfits in the state to identify the evil perpetrators in the axis rather than using criminality to deal with criminality. He however assured them of time-to-time meeting with them in order to strengthen the security apparatus of the zone.
Ẹ ti fìfẹ́ hàn sí mi and kò
Responses, the monarchs thanked Governor Makinde for visiting the zone to listen to their plight on security issue. They, however, promised to cooperate with the state government to flush out the disgruntled elements in the state. The meeting had in attendance the State Commissioner of Police, Mrs. Ngozi Onadeko, and some government functionaries. Olalekan Sulaiman, BCOS News.
Akíwẹ̀ ẹ̀yin èèyàn wa fún bí ẹ ṣe ní sùúrù láti gbọ́ àlàyé gómìnà. Ẹ ṣé àdúpẹ́. Torí tí náà ni gómìnà ṣe wà ń bí. A sì kí gómìnà náà pé ẹ ṣeun fún àsìkò yín tí a gbà díẹ̀. Ẹ ṣé àdúpẹ́ tẹ̀ wá o. Kò ní rẹ̀ yín o. Lórí ọ̀rọ̀ ibùdó tí a máa sọ nǹkan ẹ̀gbin lọ́jọ́ tí tẹ̀ sọ, gbogbo ẹni tó fẹ́ fi eléyìí náà kún kẹ́ kó pọ̀. Ẹnìkan ló kọ ilé wa, Olúṣògo Fálọ́rọ̀ àbí nǹkan ló kọ orúkọ rẹ̀. Ó ní òun fẹ́ gbà yín ní màràkà wípé ṣé rí ọ̀rọ̀ òfin tó di ọkọ̀ wíwà lójú pópó, wọ́n ní ọdún àwọn onítò pọ́pọ̀, wọ́n náà máa gbogbo ẹ̀ lè ṣe ni wọ́n tó pàápàá jùlọ láàrin gbòòrò ìlú Ìbàdàn. Wọ́n ní kò tiẹ̀ wá yẹ káwọn èèyàn máa kó ẹrù sójú títì. Bí wọ́n bá wà nù yàrá, àwọn débẹ̀ láti ra ohun tí wọ́n ń tà. Ṣé dandan ni kí wọ́n gbé sí àyà ìlànà rẹ̀? Pàápàá jùlọ wọ́n ní tó wá wo àwọn bí kẹ́sẹ̀ ṣe àwọn ibi tí wọ́n lè máa fẹsẹ̀ gbà wọn. Wọ́n lọ́wọ́ fẹsẹ̀ ń kẹ́rù rẹ̀ ẹsẹ̀ lè mà ní àwọn fẹ́ràn gbàgbẹ́ láyà ọ̀nà tó láti wá ṣe nítorí bá wọn mójútó eléyìí wọ́n ní ìbádùn máa wọn. Ó wá tó fi kẹta kún un, ó ń fẹ́ rí títì olódò níbi ilé epo tí wọ́n bá ti gun bírí kí wọ́n tiẹ̀ tó gun bíríjì ẹ̀jẹ̀ inú ti rí pé ní àlọ́ ọbẹ̀ náà lẹ kọ́tọ̀ ń padà wọn lọ bí wọ́n lọ bí bẹ́ẹ̀ kọ́ ìdí ó sùn lódò. Wọ́n ní ẹ̀bọ́n mójútó wọn.
Ẹ ṣeun. Lórí àwọn tí wọ́n ń ta ọjà lẹ́gbẹ̀ẹ́ títì, mo ti sọ tẹ́lẹ̀ pé tí yes, òfin ò fààyè gbà wọ́n láti tajà lẹ́gbẹ̀ẹ́ títì. Òfin ò dẹ̀ sọ pé even fún àǹfààní ara wọn, lọ́sùn mọ́tò bírèkì mọ́tò lè fail, a dẹ̀ ti rí pé ó ti ṣẹlẹ̀ rí níbi Alẹ́ṣinlọ́yẹ́ lọ sí kínní, ó ti ṣẹlẹ̀, we had fatalities. Ṣùgbọ́n the same thing ní challenge. A ń láti wá ibi tí àwọn èèyàn á ti máa tajà wọn, ìyẹn tí wọ́n ń pè ní neighborhood market. And then we have to work. Honorable Commissioner for Information ló wà níbí àti most times I argue nípa ẹ̀, and I told him pé look, n tẹ́mi fẹ́ ni pé ẹ ń láti wá ibi tí tó bá fẹ́ kó àwọn èèyàn kúrò ní ojú títì, tí ò bá sí demand, supply ò ní lọ síbẹ̀. Sọ ń láti lé àwọn èèyàn wa lọ́yẹ̀ àbí lọ́yẹ̀, anyone tí wọ́n bá ti lọ́yẹ̀, wọ́n láti là wọ́n lọ́yẹ̀ ẹ́ pé ẹ má, ẹ̀yin náà ẹ má lọ ra nǹkan lójú títì. Ẹ́ so two prong approach ni.
Bí ìbá pàtẹ tí ò rí ní tí ó rà.
Bẹ́ẹ̀ ni, sójú títì.
Kò ní padà lọ́bẹ̀ mọ́.
Ẹ ń láti ní scout camp market, a lọ síbẹ̀, mo ní kí wọ́n máa sanwó fún gbogbo 2020, mo tún ti ní pé kí wọ́n máa sanwó fún 2021.
Ẹ mà ti gbé kíní ẹ̀rọ ńlá
Bẹ́ẹ̀ ni, a gbé generator síbẹ̀.
Ẹ ti so náà ọba mọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ní pé ókè o, àwọn fẹ́ káwọn yẹn máa rí ọjà táwọn ń tà. Àìsí rẹ̀ pé ẹ wó fence tó wà níwájú yẹn, kẹ́ wá fi chain link fence táwọn yẹn lè máa rí, because tá a bá fẹ́ solve problem yìí, ṣé bí ìjọba kan wà níta tó lé gbogbo wọn tí wọ́n kó ẹrù wọn tí wọ́n ṣe kinní kan, àwọn ìjọba yẹn ò tí ì lọ tí wọ́n fi padà síbẹ̀.
Kò sí ọ̀rọ̀ ńbẹ̀.
Ìyẹn ní pé wọn ò solve problem yìí.
And to solve the problem, à ń láti ensure pé a jẹ́ káwọn èèyàn mọ irú ewu tó wà nínú nǹkan báyìí, and àwọn tó ń patronize ibẹ̀ yẹn náà, à ń láti ensure pé a báwọn náà sọ̀rọ̀. Honourable Commissioner for Local Government and Chieftaincy Matters, àwọn ṣe commissioner nígbà àwọn ológun ní Òjé, wọ́n mọ block tí àwọn èèyàn wá ń tajà ní kí, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ nígbà tó yá?
Wọ́n fi wó ni.
Wọ́n pé wọ́n fún pé bẹ́ẹ̀ ni. So kò ń ṣe pé effort ò tí ì lọ láti solve our problems yìí, but because I ti get the right solution. Ìjọ tí wọ́n kọ́kọ́ sọ pé gbogbo adé Nàìjíríà á máa lo seat belt, àwọn gbọ́dọ̀ bí eré oníjọ́ yẹn. But with the right approach àti mindset àwọn èèyàn, táwọn èèyàn bá take ownership wípé seat belt yìí á save life mi ni, ìjọba ò ní ìdàtí enforce ẹ̀, torí pé ẹ̀yin gangan fún ara yín ẹ̀ ti fẹ́ ṣe nǹkan tó jẹ́ pé you won't lose your life. That is the approach tí mo rò pé if we get it right níbẹ̀, táwọn èèyàn mọ̀ pé òkè inú ọjà kìíní kan tí àwọn tó bá fẹ́ rajà náà tí wọ́n mọ̀ pé káwọn má dúró sẹ́gbẹ̀ẹ́ títì. Ẹlòmíì ó lè jẹ́ pé ibi tó ti ń rush lọlé lálẹ́ láti ní pé ẹ jẹ́ kó dúró sí ẹ̀gbẹ́ bíi. So combination pé à engage àwọn tó ń tajà, à engage, à enlighten àwọn tó ń nájà, I believe it will solve the problem for us, because force will solve it in the past and it won't solve it even right now. Temporarily, only give semblance if to solve problem yẹn, but until the problem is truly solved, it won't go away. Mo rò pé question kan tó wà lórí ọ̀rọ̀ bá a ṣe ń ṣe environment, environmental. Yeah, I need to say it clearly pé èmi ò personally, mo ti sọ fún Commissioner for Environment pé mi ò support the environmental sanitation, pé káwọn èèyàn má jáde níjọ́ Saturday, kí wọ́n má ṣe kíní kan kó last Saturday of the month. All of those things came from the military mentality wọn ni. Àwọn dẹ̀ ní àwọn èèyàn tó lè bá wọn enforce ẹ̀. I don't want another issue lórí ẹ̀. It's also similar to ntí mo sọ. Yes, when I give people responsibility, I give them the authority to go with it. He made the announcement without even recourse to me. Yes, I discussed it. Ó dẹ̀ sọ reasons tó fi make announcement and all of that. And I advised him, say, look, let's try a different approach. Jẹ́ káwọn èèyàn kí wọ́n mọ̀ pé every day ni wọ́n need àti tidy ibi tí wọ́n ti bẹ́ẹ̀ ni. And we are making a trial. We put roro bin ní side Òjé, Bódìjà, and ibẹ̀ tí ń mọ́ díẹ̀díẹ̀ ń sìn. So by the time táwọn èèyàn bá wà use mọ́, tí ó dẹ̀ jẹ́ pé those roro bins, a mọ̀ pé a lè gbé every day. Kò a ní ìdásí dúró di the last Saturday of the month. Bẹ́ẹ̀ ni, it's a carryover from and I'm sure the Commissioner for Environment will come out láti sọ pé ìmọ́tótó ojoojúmọ́ ni, daily àti àkànṣe issue last Saturday of the month.
Ẹ̀sán gómìnà wa, lábọ́ Ọlọ́run kò ní tán lẹ́nu yín. Lójú agbágbé Facebook, àwọn èèyàn béèrè béèrè. Olúfẹ́mi Oyèdìran ó ní àtúnṣe cultural center àti láyípo, pàápàá jùlọ fún irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, kí wọ́n tiẹ̀ máa lọ sékòó ní ìsìn, kò tiẹ̀ ní kò tiẹ̀ sọ̀kalẹ̀ ẹ ń gbọ́dọ̀ lè fẹ́ ṣe èèyàn. Ìkejì tó béèrè ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléèwé wa wọn ní àwọn ìtọ́jú pàjáwìrì, first aid níbẹ̀, pé àwọn ọmọ ètò tẹ̀ ń ṣe nípa ètò pé kò sí ìtọ́jú báyìí, ìjẹ́ ìyé tó wà fún tí ó wà gbogbo àwọn iléèwé káàkiri, gbogbo náà bá farapa wọ́n lè gbà tọ́jú.
Well, the first one, Mo sọ pé tourism is also one of the areas tá a mọ̀ pé a fi lè expand the economy wa, and we will continue with the effort láti ensure pé the tourist attraction tó wà níbí. Èmi ni the suspended lake tó wà ní Adó Àwáyé ni o, even Ìkẹrẹ Gorge Dam. I told the Canadian ambassador pé, look, the last time tí mo rí a scenic place bẹ́yẹn was actually in Canada. So cultural center àti Láyípo, we will engage àwọn tí a lè concession ẹ̀ fún ni bẹ́ẹ̀ni, because the government cannot take on all of these responsibilities alone. And again, bí the culture wa níbí, tó bá ti jẹ́ tìjọba, kò ń ṣe ti anybody ni. That is the attitude. So àwọn private sector lọ́gbọ́n mọ̀ pé wọ́n ti ṣe Láyípo, wọ́n ti renovate ẹ̀ rí.
Bẹ́ẹ̀ni, táwọn ti lọ sí fàájì.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti renovate ẹ̀ rí, bọ̀ ọ̀nà tó lọ síbẹ̀, àwọn hoodlums ló máa ń wà níbẹ̀, ló ń ṣe kíní kan tó Bẹ́ẹ̀ ni, so a ní láti sanitize gbogbo ìyẹn, and with the development tó wà ní axis yẹn, Ìbàdàn House ní o, ilé ààfin kábíyèsí tí wọ́n kọ́ ní o, quite a bit can be done out there, and then ó wá lè wà attractive for private people láti come in níbẹ̀.
wọ́n dáwọn èèyàn lọ́nà bẹ́ẹ̀.
Mo rò pé Nigerian Breweries, wọ́n ti renovate part of ibi tí cultural center wà. I have been there myself ní alẹ́ tí mo lọ wo àwọn tí wọ́n ń ṣe fàájì Èmi náà fẹ́ ṣe fàájì, ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n gbé lé wa lọ́wọ́ kò lè jẹ́ kí
Wọ́n ń ṣe fàájì. Wọ́n ní gbàgede dúró bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, so but mo rí i pé wọ́n ti ń ṣe lọ. Again, is the same approach. The approach ni a ṣe successfully ní Agbowó Shopping Complex. Tẹ́ bá débẹ̀ ń sìn, ẹ rí i pé ṣe ń lọ gbogbo the third building tí koríko tí ń hù ń bẹ̀, wọ́n ti jẹ́ wíwá dé. We are monitoring them, we are monitoring them. Government ò lè dá gbogbo kíní yìí ṣe. Ẹni tó kọ kíní yìí, tó ń bá ní tó bá ní partners àbí èèyàn tí ó feel pé wọ́n lè ṣe kíní, they should come. We will engage them and we will give them the opportunity láti tap into opportunity tó bá exist níbẹ̀.
Okay. First aid, public schools.
First, the public schools, I mean, this shouldn't be something tí you take to the governor's level. I mean, first aid public, how much is tẹ́ bá fẹ́ kan first aid box wọ́n fi síbẹ̀? In fact, mi ò rí pé ẹ lè ná ₦10,000 láti ṣe. So the people in charge, they should live up to their responsibility, and I will take it on pẹ̀lú, I will take it on with the Ministry of Education, the Commissioner for Education, àti àwọn teachers wa. I believe yesterday I signed the file fún head of service wípé kí wọ́n lọ yan tutor generals now, and they will be permanent secretary. Bẹ́ẹ̀ ni, so gbogbo àwọn tutor generals tí wọ́n bá yàn, I will hold them responsible and accountable láti ensure pé wọ́n ṣe nǹkan tí ó tọ́ àti nǹkan tó yẹ níbẹ̀.
Àwọn ìbéèrè kan ti kọjá lọ tí mo rò pé ojú ti pò kí n tán ayé létí. Ìbéèrè tẹ́nìkan béèrè lórí wákìlì àbí ìkànnì Ìbàràpá, ẹ̀ tí sọ. Olódó bíríjì tá a sọ lẹ́ẹ̀kan, ẹ̀ tí mẹ́nu bà. A sì tí ì lọ bí ọ̀rọ̀ apá àbíkátẹ́ tó lẹ́sẹ̀ gbé láti LAUTECH lọ sí ìlú Ìsẹ́yìn, tí ibẹ̀ wọ́n fi jẹ́ onírúurú ibi tí àwọn ọmọ ti lè kẹ́kọ̀ọ́.
Campus.
Multi campus system.
Kò sí multi-campus system kankan ju ìyẹn tí mo ti sọ náà lọ, at least in the life of this administration. The law setting up LAUTECH allow multi-campus. After tí a gba LAUTECH ní ọ̀dọ̀ Ọ̀ṣun, kábíyèsí Ṣọ̀ún wọ́n pè mí Wọ́n ní gómìnà wá o, mi ò fẹ́ kó pín LAUTECH yẹlẹyẹlẹ, ẹgbẹ́ wá jẹ́ pé kò ní rí kíní wá fi ọkàn bàbá balẹ̀ pé lò á fún LAUTECH yẹlẹyẹlẹ. And even tẹ bá fẹ́ set up campuses, you need resources, you need money, you have to plan. The only thing tí there are two major things tí mo ní àṣe ní LAUTECH, at least in the life of this administration. One is we will go to NUC and ask them to let us convert LAUTECH to a conventional university. Bẹ́ẹ̀ni. So that one we will do. Then the second thing tí a ṣe náà ni pé Ìṣẹ́yìn o, mo promise wọn pé they will have an higher institution. That is why tí mo ṣe ní pé College of Agric àti yes, Natural Sciences, LAUTECH, àwọn lọ sí Ìṣẹ́yìn. And in the life of this administration also, we will construct the road that link Ìṣẹ́yìn mọ́ Ògbómọ̀ṣọ́. It's about 79 kilometres ní mo rò pé mo approve fún the route tí a ní kí wọ́n lọ. So maybe one hour maximum láti drive láti Ògbómọ̀ṣọ́ wá sí Ìṣẹ́yìn. So there's already a solid link between the main campus tó wà ní Ògbómọ̀ṣọ́ àti the College of Agric àti Natural Sciences tó yí our base ní Ìṣẹ́yìn. So some of these things, we plan them and we put the resources tí wọ́n need síbẹ̀. Ẹ lọ wo gbogbo speeches mi, ohun tí mo ti sọ pé a ṣe, even right from when during the electioneering, ẹ rí i pé people can compile it. Tí wọ́n bá rí i, wọ́n lè sọ pé ẹ promise nǹkan tí ẹ ti ṣe o, it may be in the works, but developmental issues, àfi ṣe ọ̀rọ̀ òṣèlú. Tí a bá fò pé yẹ ká ṣe, òun ni à sọ, and we won't tell people pé ẹ màá ta ọ̀nà yín dọ́run ní ibi tẹ́ ẹ wà. Irú ìyẹn tó wà láyé gan pé òkè ẹ tà láti ìlú bíi sí ìlú bẹ́ẹ̀, wọn ò tí ì ṣe, ṣùgbọ́n wọ́n máa parọ́ pé àwọn á tà ọ̀nà dé ọ̀run. So for us, the achievements tá a ti ní, they were all based on proper planning and data and logic.
Okay.
Then.
Wákìlì Ìbàràpá nǹkan fún
Okay. Wọ́n ti wákìlì Ìbàràpá. A gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn sọ.
Wọ́n jẹ́ ní ẹ̀kọ́ yẹn ta.
Wọ́n ló yẹn lè.
Àmà fi ẹ́ gbé.
Àmọ́.
Wọ́n ní ẹ̀kọ́ yẹn bò.
Bóyá àwọn oyin ìyá mi ni.
Orí social media.
Bá a jẹ́ náà nù. Bá a rí.
Bẹ́ẹ̀ni. Lórí social media, I think deliberate attempt wà. I must tell the people this. Deliberate attempt wà láti draw wa out in Oyo State. Huh? Me as the governor, ó ní mi ò tolerate àwọn èèyàn because mo wà lórí WhatsApp group kan and then mo bínú kúrò ńbẹ̀ after asking one or two questions. Yeah, so mo bínú kúrò ńbẹ̀ because anything tí mo bá fẹ́ ṣe, my time is very limited. So I don't want to spend my time on rumors until unfounded things.
Òòlù mẹ́rin wá.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ sọ fún wọn pé mo lọ wo àwọn tó wà lórí list yẹn, tó wà lórí group yẹn, platform yẹn, sọ pé this is PDP original kíní kan ni wọ́n pe ah, àti mo rí nọ́mbà bíi mẹ́rin márùn-ún tó yẹ kó wọ́n pé àwọn tó wà bí wọn ṣe PDP. Torí ẹ̀ mo ṣe kúrò ń bẹ̀. Mo dẹ̀ sọ fún admin bẹ̀ pé look, tí wọ́n bá fẹ́ ṣe PDP platform, ẹ jẹ́ kó jẹ́ pé PDP ló wà ń bẹ̀, kò ń ṣe Àwọn tí ó jẹ́ pé ẹsẹ̀ kan rúkú, ẹsẹ̀ kan rúkú, ẹsẹ̀ kan ọ̀dà.
Àwọn àgbàdo. Farajó farajó ló
Bẹ́ẹ̀ ni, ó ní wọ́n gbé sí inú ibẹ̀. And I said, okay, as an individual, I should have the right láti belong to group tí mo bá fẹ́ belong sí. Wọ́n ní pé irọ́, àti group táwọn bá fẹ́ kí n belong sí ni wọ́n fẹ́ kí n belong sí. Lẹ́yìn wọ́n mú picture jáde pé, oh, mo lọ pẹ̀lú àwọn governors, mo lọ sí ọ̀dọ̀ Sẹ́ríkì Ṣáṣá. Ẹnìkan ní èmi mo wà lẹ́yìn. Of course, ẹ̀rí space tó yẹ kí n dúró síbẹ̀, but bàbá yẹn ò lè dúró dáadáa, so he was going to fall. Mo fọwọ́ mú bàbá lẹ́yìn láti bẹ́ẹ̀ ni, because I was standing right next to him. Now, ibi tá a ti ń ṣe àwọn kí ni ẹ jẹ́ ká lè tè ya picture yìí so that bàbá lè lọ jókòó ká lọ ṣe kínní. Then the picture came out. Àwọn tí ó jẹ́ pé bóyá àwọn ò níṣẹ́ ni, wọ́n ní pé gómìnà wa ló wà lẹ́yìn. Kò yẹ kí gómìnà dìde láti address Sẹ́ríkì Ṣáṣá. Ẹlẹ́mìí pé ṣe bí ọ̀dọ̀ Olúbàdàn ní Sẹ́ríkì Ṣáṣá àti Baálẹ̀ wà. Ibo tó bá jẹ́ north ní the northern part of the country, àwọn governors wọn, wọ́n máa ń jókòó bá àwọn ẹgbẹ́ sọ̀rọ̀.
Gbogbo Kìnìún náà lẹ́yìn náà máa kà.
Mò ń kà.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ní gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni. So wọ́n wá béèrè lọ́wọ́ wọn pé ókè o, ṣé ẹ rí gómìnà Kebbi tó dìde dúró láti address baálẹ̀ Ṣáṣá?
Àbí?
Bẹ́ẹ̀ ni. So èmi o, Ṣèyí Mákindé, tẹ́ bá mẹ́ni tí ó yẹ kí n lọ dọ̀bálẹ̀ fún tí òfin ní sí ìfàjẹ̀sílẹ̀, tí wọn ò ní pa anybody, máa lọ dọ̀bálẹ̀ fún. Because n tó wà important fún wa ni pé we don't want any needless loss of life, further loss of life, and economy wa ó ṣe pàtàkì. Àwọn èèyàn wá sí Ọ̀yọ́ State. Ẹ lọ wo data ń sìn. I think it was Akeem ló send ẹ̀ sí mi lánàá pé for JAMB, Ọ̀yọ́ State ni ó ní highest enrollment ní Nàìjíríà lónìí. You can go and check it, the data. So tó mean ni pé our educational policies and most of the things tá à ń ṣe Onítùmọ̀.
Onítùmọ̀.
People are coming in. Àwọn kan fẹ́ wá bá mi níbi tí mo wà lánàá, wọ́n lo almost 1.5 hours kan tó dé. Wọ́n ní, "Ah, ṣé irú hold up yìí ti wà nígbàdàn náà?" Wọ́n ní àwọn èèyàn ní ìsìn tó bá ti di Friday, wọ́n kúrò lẹ́kọ̀ọ́ ní wọ́n bọ̀ wá síbí ni. It's a problem, but tá a bá ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe, àá turn it into economic gain fún wa, and that is what this government represents.
Ẹ dákun, Your Excellency, lórí àtẹ̀jíṣẹ́ SMS, ẹni ní, "Sir, what are you doing about the deployed staff from LAUTECH Teaching Hospital? Do they belong to the LTH or the mainstream of the civil service?" Ìbéèrè àkọ́kọ́ ni. Ìkejì ẹni pé many people that pass both writing, written and oral interview by TESCOM are still awaiting letters of appointment.
Well, àwọn èèyàn máa ń yọ̀ ní Ọ̀yọ́ sí mi ò bínú wọn, mi ò bínú wọn pé wọ́n ń yọ̀. First time ní tí ó jẹ́ pé àwọn tí wọ́n gbaṣẹ́, wọn ò mọ ẹnìkankan rí. Àmọ́ ṣe sọ, I will tell it as it is to the people of Oyo State. Ìgbà tí wọ́n gbé report wọn wá fún mi, mo ní kí àwọn tó ń bá mi ṣiṣẹ́ kí wọ́n lọ recheck iye tí oníkálukú wọn gbà àti ìgbà tí wọ́n ṣe test wọn and all of those things. They now found out pé out of the 5,000 àkọ́kọ́, about almost 700 or so ni wọn ò ní data lórí wọn. So I stopped the process nígbà yẹn.
Then one of my aides now sọ pé, "Ah, ẹ má jẹ́ kí á jeopardize àwọn 5,000 torí 700. Let us go ahead, ká release 4,100 àbí 4,200 tó ṣe." Mo fún wọn ní approval, ẹ lọ release 4,200 yẹn.
Àgbọ̀ ọgbà náà.
Wọ́n ti release ẹ̀. So wọ́n bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ náà lórí àwọn tó kù. As of àná, wọ́n mú about maybe 70 names tí wọ́n ṣe orúkọ wọn gbé fún wọn. Wípé torí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú manual process ni. So out of them, about 30 ni wọ́n ti reconcile orúkọ yẹn. I gave them approval just yesterday pé kí wọ́n lọ release 30 yẹn. People should be patient with us. Bẹ́ẹ̀ni, it is better for us to do what is right kó wà delayed ju pé, because n tó mean the ramification ni pé àwọn tí wọ́n jẹ nídìí pé ká máa ṣe tí ò dáa, ká máa gbowó lọ́wọ́ àwọn èèyàn, ká forúkọ wọn síbi tí ò yẹ kórúkọ wọn wà. Tí a bá lè allow wọn kí wọ́n blackmail wa or stampede us láti má ṣe the right thing, then àwọn ni winner. And we don't want that.
Pẹ̀lú agbára gómìnà ìgbẹ́ lára mi.
Tí bẹ lára rẹ̀.
Mo dá yín dúró, ọ̀gbọ̀n bèrè béèrè kankan àti Fẹ́mi àti Démọ́lá tó bá wọn. Tó bá wà wo aago, àmọ̀ tí mo wákàtí 2.5.
Bẹ́ẹ̀ni. Èmi ní meeting pẹ̀lú the chief of staff to the president.
Abẹ́rẹ́ rí nǹkan. Ó fi hàn pé ọ̀gá mọ́ ọ̀gá yóò ṣiṣẹ́.
So, But kí n tó lọ, there are one or two things tí màá fẹ́ sọ fáwọn aráàlú.
A kò ní ẹ̀gbọ́n ayé báyìí.
And one of it ni effort wa to expand our economy using agric àti agro-processing.
Bí ètò ọrọ̀ ajé wa tún ṣe bú gágà sí.
Bẹ́ẹ̀ni. Mo rí pígbà tí mo wá síbí yìí níjọ́ kan, this question tó béèrè lórí ọ̀rọ̀ Botswana yìí, mo ti answer ẹ̀ náà nígbà yẹn to an extent. The corn tí à ń produce níbí from IITA, there's issue aflatoxin and all of that. So, and acceptability in the international community. And then, à ń láti wo kí ni alternative tó yẹ kó wà. Òun la fi move towards the cassava as you know, something tó wà central. But àwọn kan wọ́n á like láti sọ pé, ah, aṣọ báyìí, nǹkan báyìí báyìí ó yẹ ká ṣe. So mo fẹ́ bẹ̀ àwọn èèyàn pé in our effort, I need support wọn. Tí nǹkan kan bá rú wọn lójú, they should bring it up. We will address it. But they must not allow themselves, because ní gbogbo ìjọba tó ti ń wà, this is totally different because a ní Godfather. We only have God the Father and the people of Oyo State. And I take our own people are for granted. So we will always tell them the way things are. But they shouldn't allow themselves to be used. That is one. The second thing ni lórí ọ̀rọ̀ ètò ààbò. Lórí ọ̀rọ̀ ètò ààbò, mo fẹ́ pé the traditional rulers o, the political class o, àwọn area fathers o, àti wider stakeholders, we must all participate. It is not enough láti sọ pé only the government nìkan ni ó lè ṣètò ààbò. So tí àwọn ojú tuntun bá dé àdúgbò wọn, they know them. Ní òkè o, Ìgbà tí wọ́n lọ sí bank robbery yẹn, tá a bẹ̀rẹ̀ sí investigate, a rí i pé àwọn tó ṣe wọ́n ti wà ní inú òkè òyìn yẹn for almost bí almost a month or a month and a half tí wọ́n plan.
Gẹ́gẹ́ fojú wọlé.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n plan robbery yìí, àwọn yẹn dẹ̀ ń rí wọn. So when people see something, they must call the attention of government to it, and the government will do the needful. Bẹ́ẹ̀ni. So ọ̀rọ̀ mi sí àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àwọn ìbéèrè wa gbogbo tí ó tó kù á fi pamọ́ díjọ́ mi ọjọ́ rẹ̀. Nígbà Ọlọ́run sì bá wa ṣe àlàyé ọyọ́ kan tí gómìnà ó sì mọ kọ́ yìí. Ẹ mọ̀ wá ṣàlàyé o.
Bẹ́ẹ̀ni.
Torí àwọn èèyàn ní ọ̀rọ̀ tí wọ́n fẹ́ bí yín tó pọ̀. Àbá yìí kó àwọn ilé ìpamọ́. Ọba tó dìgbà bí a tó bóde.
No, some of them, ẹ fún wa. We will go through them. Àwọn tó bá yẹ ká
Ẹjẹ́ gbogbo kó gbogbo ẹ̀ fún yín. Ẹjẹ́ ń kó fún yín. Gbogbo tó kúkú tọwọ́ mi bọ́ sí ọwọ́ yín. Ìtọ́ bá sì jẹ́ tèmi lè bá mi ránṣẹ́ sà.
Ojú ti pẹ́ra rẹ̀ ní ọlọ́lá kékeré.
So, Your Excellency, we want to appreciate you for coming onto this program, The Governor Explains. We appreciate you for giving us some of your time, about 2.5 hours.
Yes, bẹ́ẹ̀ni.
We do appreciate the depth of reasoning and everything you've said and the take-home messages you've given the people of Oyo State. We want to assure you that Oyo State, as you have said, is not a difficult place to govern and that the people are ready to cooperate with you. All that it requires is that for government to be open to the people, and when the people see that the government is open, they will equally respond in such a like manner. And we wish you the very best as you move ahead in the governance of your state. We'll see more of you later. Thank you, Your Excellency.
Thank you so much.
Ìjọba aládùúgbò lọ gómìnà.
Ẹ lọ́la wa ẹ á ní ìdúpẹ́ tán, àdúrà kan náà láàkàn máa gbà kọ́nà lọ́rọ̀ ẹ̀mí yín fún wa, kẹ́ ẹ sì lo ilé ayé yín nínú ayọ̀, àlàáfíà àti ìlera tó jíire. Adúpẹ́ àmọ́ lóore o, ẹ̀mí yín ó gùn fún alágbára Ọlọ́run wa. Ẹ ṣeun sà.
Èmi náà sì gbà ládùúgbò ẹ̀ gbogbo àwọn tí wọ́n bá yín ṣiṣẹ́, tí ẹ̀ ń darí, tí wọ́n sì ń fún onímọ̀ràn tó jíire, Ọlọ́run ní pa àwọn náà.
Àmín.
Ẹ ṣeun, adúpẹ́ o.
Ẹ ṣeun.
Ẹ kú dìde tí ẹ̀yin ará ní títí ọjọ́ mi ìta tó lóore ọ̀fẹ́ láti gba gómìnà wa ní àlejò. Àwọn máa retí yín, àwọn náà wà níbí. Kọ́lọ́ jẹ́ kí àsìkò náà kó bá wa láyé, kó bá wa láàyè, kó bá wa láàyè ìdẹ̀ra. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.